إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على حبيبه محمد رسول الله وعلى آله وصحبه أهل الله وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ọpẹ́ fún ọba Allah, ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì sallallahu alayhi wa sallam, ìkẹ́ Ọlọ́run àti àánú àti ìgẹ̀ àti ọlá láti ọ̀dọ̀ ọba Allah kó máa jẹ́ ti Ànábì sallallahu alayhi wa sallam, àtòun àti àwọn aráalé àti àwọn sọ̀hábà àti gbogbo ẹni tí ó bá ń bẹ lójú ìlànà Ọlọ́run àti Ànábì lọ́díjọ́ alqiyama. Lẹ́yìn bẹ́ẹ̀, àtọ̀rọ̀ fún àwọn Alhaji wa tí Ọlọ́run ọba lò táàyè yìí fi ń ṣẹ́kù, àwọn bàbá wa tọ́lọ́run ọba lò, abẹ́ Allah subhanahu wa ta'ala kí Ọlọ́run kó máa bá wa pẹ̀lú wọn. Ayé wọn, sàárè wọn, alqiyama, Ọlọ́run jẹ́ òdà ogun wọn tí ń ṣẹ́ láàyè yìí, Ọlọ́run kó bá dúró tì wọn. Bákan náà, àwọn dọ́kítọ́rọ̀, àwọn àfáà wa èyí tí Ọlọ́run bá ń lò bákan náà tí ètò náà fi ń tẹ̀lé ara wọn, tí fi ń lọ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, abẹ́ Allah, àjíǹde ara, àláfíà ara, Ọlọ́run jẹ́ kí ó máa jẹ́ tiwọn. Ọláàánú Ọlọ́run lájẹ́ kan ṣe Ọlọ́run náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a fẹ́ bá wa sọ ní àsìkò yìí, òun náà ni tẹ̀síwájú níbi ọ̀rọ̀ wa tí a ti pàdé sórí ẹ̀ lẹ́yìn sẹ́yìn nípa kíni, nípa Ghazwati Tabuk. Ẹ̀yẹn ni àwọn àdójúkọ tí Ànábì ní sallallahu alayhi wa sallam nílùú Madina. Ìyẹn ìdojú ìjà kọni tí Ànábì ní sallallahu alayhi wa sallam gbà tó délùú Madina. Èyí tó wáyé gbẹ̀yìn, òun náà lèyí tá à ń pè ní Ghazwati Tabuk tí Ànábì jà nínú ìlú kan tá à ń pè ní Tabuk, ayin Tabuk. Nítorí kí náà fi pè ní Tabuk, àti ṣàlàyé ẹ̀ fúnra wa sẹ́yìn nípa pé ààyè kan ní tó ń bẹ ní nọ́ọ̀tì ẹ̀ sí ìlú tí Ànábì ń bẹ, tí ń ṣe ìlú Madina, tó sì jìnnà dáadáa dáadáa sí agbègbè ibi tí Ànábì ń bẹ sallallahu alayhi wa sallam. Bákan náà, nítorí odò kan tí ń bẹ ńbẹ̀ tí ó fẹ̀, tí Ọlọ́run ní kí wọ́n fẹ̀, àwọn kan ní fífẹ̀ rẹ̀ ó fẹ̀ látara pé àwọn méjì kan nínú àwọn sọ̀hábà tó ṣíwájú débẹ̀ wọ́n fi idà wọn fífẹ̀. Èyí tó rinlẹ̀ nínú ọ̀rọ̀ òun ni pé Ànábì sallallahu alayhi wa sallam òun náà fún ara ẹ̀ ní ó fẹ̀ pẹ̀lú mùjíza èyí tí Ọlọ́run bá fi Ànábì fi ṣe nípa odò náà sallallahu alayhi wa sallam, àti àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kó tó kò lé, àti èyí tó ṣẹlẹ̀ nígbà tí àti lílò tí àwọn mùnáfìkì tí wọ́n bá ànábì lò kánábì ó tó kò lé sallallahu alayhi wa sallam. Púpọ̀ ẹ̀ ní a ti ṣàlàyé fúnra wa sẹ́yìn. Níbi tá a ti mọ̀ tẹ̀síwájú ní òní, òun náà ní kíni? Òun náà ní àwọn ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ pẹ̀lú ànábì sallallahu alayhi wa sallam nígbà tánábì ń lọ ní ọ̀nà lọ tí ń lọ sí ìlú Tabuk. Èyí tá a sọ kọjá òun ni pé àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kánábì ó tó kùn lé lílọ báyìí tí ànábì ń lọ sí ìlú Tabuk, kí ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ àti dídé lè Tabuk àti pípadà wá sílé wá, àti kí ló ṣẹlẹ̀ nígbà tí ànábì dé ìlú Madina padà sallallahu alayhi wa sallam. Nígbà tí ànábì ń lọ sí ìlú Tabuk, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó jáde ńlé pẹ̀lú àwọn òǹkà tó pọ̀, bí a ṣe sọ pé pẹ̀lú àwọn òǹkà tí ò dín ní 30 mil, tá à ń ṣe ẹgbẹgbẹ̀rún ọ̀nà 30, tá à ń pè ní 30,000. Bákan náà, òjíṣẹ́ Ọlọ́run ọba jáde ńlé pẹ̀lú pé àwọn olówó nínú àwọn mùsùlùmí wọ́n kó ọwọ́ ńlẹ̀ láti fi ran Islam lọ́wọ́. Ó sì jáde ńlé pẹ̀lú pé kíni? Pẹ̀lú àṣẹ láti ọ̀dọ̀ ọba Allah subhanahu wa ta'ala, léyìí tó yẹ pé àwọn tí wọ́n lọ bá, tí wọ́n sọ pé àwọn fẹ́ wá bá ànábì, tánábì ní kẹ́ tó wá bá mi, èmi náà ní wà báyìí. Tó táwọn fi jáde láti lọ bá, láti lè fi hàn pé akin nínú Islam níbẹ̀. Ọlọ́run ní wal yajidu fikum ghilza. Ọlọ́run ní mo fẹ́ kí wọ́n báyìí mùsùlùmí láyé akin ní gbogbo ìgbà àti ní gbogbo àyè. Báyìí ní ànábì jáde ní sallallahu alayhi wa sallam lẹ́ni tí ń lọ sí ààyè tí a pè ní ààyè Tàbúkì láti lè lọ kojú àwọn ọ̀tá tí wọ́n ń palẹ̀ mọ́ láti lè wá ká mọ́lẹ̀, láti lè wá fogun jà á nílé sallallahu alayhi wa sallam. Nígbà tí ànábì ń lọ lọ́nà, nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni pé oúnjẹ tán fún àwọn mùsùlùmí, kò sí nǹkan kan tí wọ́n jẹ. Oúnjẹ tán fún wọn pátápátá tí ò sí nǹkan kan tí wọ́n jẹ. Gbogbo nǹkan tí wọ́n kó dání ti tán torí pé ọ̀nà tó jìn ni. Kódà ẹ̀ a sì ti jẹ́ kó yé wa tẹ́lẹ̀ pé àsìkò yìí àsìkò oòrùn ni, àsìkò ooru ni, àsìkò tó le gan ni, tó yá sí pé ó le tí ì ṣàsìkò pé Ọlọ́run gangan fúnra ẹ̀, Ọlọ́run pè ní àsìkò tó le. Ọlọ́run pè ní àsìkò tó le torí pé àsìkò kan tó yẹ pé oòrùn le, kò sí jíjẹ, kò sí mímu, gbogbo nǹkan pátápátá ní ìṣẹ̀lẹ̀ sí àwọn mùsùlùmí wa náà. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, Ọlọ́run ní kí wọ́n jáde lé, kí wọ́n lọ jà fún Ọlọ́run, kan sì lọ jà fún ẹ̀sìn Islam. Báyìí ni wọ́n jáde, oúnjẹ tán lọ́nà, ẹṣin tí wọ́n kó dání èèyàn mẹ́ta ní gorí ẹṣin kan ṣo ni wọ́n fẹ́ ń lọ. Wọ́n wá ń dé ibi tí oúnjẹ tán yìí, wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n á lọ bá ànábì pé rẹ́ òṣìṣẹ́ Ọlọ́run, àwọn ẹṣin tá a kó dání tí ń gbé wa lọ yìí ṣáà ní bẹ̀rẹ̀ sí mú mélòó mélòó kan nú wọn ká máa pa á jẹ nítorí ká má bàa kú sọ̀nà fún ebi. Umar wá rí i pé rárá o, kò yẹ kó le tó bẹ́ẹ̀. Umar wá lọ bá ànábì Muhammad sallallahu alayhi wa sallam pé èyí tá a ṣe, òṣìṣẹ́ Ọlọ́run, ó bá abẹ́ lọ́run láàyè tá a dé yìí nù. Báyìí ní ànábì sallallahu alayhi wa sallam, ànábì ní ẹ kó gbogbo abọ́ tí ń bẹ lọ́wọ́ yín, ẹ kó jáde. Gbogbo abọ́ tẹ́ kó dání, gbogbo nǹkan tó jẹ́ nǹkan oúnjẹ tẹ́ fi tó ń jẹ́ títán náà, ẹ kó gbogbo ẹ̀ jáde. Báyìí ní ànábì sallallahu alayhi wa sallam, ànábì wá bẹ lọ́hùn, Ọlọ́run ní kí gbogbo abọ́ náà pẹ̀lú àwọn nǹkan kéékèèké tí ń bẹ nú ẹ̀, Ọlọ́run ní kó di oúnjẹ tí ó pọ̀. Gbogbo wọn jẹ àjẹyó tó tún ṣẹ́kù, òun náà ni wọ́n jẹ títí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi dé ìlú Tabuk. Bákan náà àti wọ́n fi dé àyè ibi tí à ń sọ yìí. Bákan náà, nínú nǹkan tó ṣẹlẹ̀ sí wọn lọ́nà ńgbà tí wọ́n lọ, òun náà ni pé omi tán sí wọn. Omi tán sí wọn débi pé kò sómi tí wọ́n máa mu lọ́nà. Àsìkò ilẹ̀ pápá ni tí ò sódò kan tí wọ́n tún lè kàn lọ́nà. Àníyàn ń lọ ìlú tó gbómi dání pé máa mu lọ́nà, lómi tí ìṣó omi tó yẹ pé bí wọ́n ṣe nǹkan rọ́ tó náà, Ọlọ́run ní kó padà tán lọ́nà. Omi tán tí ò sómi kankan tẹ́nì kọ̀ọ̀kan mu tí wọ́n lè máa mu. Ṣùgbọ́n pẹ̀lú àánú Ọlọ́run àti ìyọ̀ǹda Ọlọ́run, anabi sallallahu alayhi wa sallam, anabi bẹ́ lọ́hùn, Ọlọ́run rọ̀ òjò fún wọn. Ọlọ́run rọ̀ òjò tó yẹ pé òjò yẹn gbogbo wọn gbé omi sínú ké wọn tí wọ́n mumi lọ́nà, tí wọ́n lọ pẹ̀lú rọrùn, tí wọ́n sì padà débi tí wọ́n lọ pẹ̀lú ìrọ̀rùn. Nínú àwọn mujizat èyí tọ́lọ́run fún anabi ṣe sallallahu alayhi wa sallam lára ẹ̀, òun ni pé gba tí wọ́n lọ sínú gazwat Tabuk, anabi bẹ́ lọ́hùn tí oúnjẹ dénú abọ́ tí gbogbo wọn fi jẹun tí wọ́n fi débi tí wọ́n lọ. Nínú àwọn mujizat tọ́lọ́run fún anabi ṣe sallallahu alayhi wa sallam, gbàtà ń lọ síbi ogun Tabuk, anabi bẹ́ lọ́hùn, òjò rọ̀ fún wọn nígbà tí wọ́n débi pé wọ́n ò rómi mọ́. Omi yìí náà ni wọ́n rí mu títí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi dé ibi tí wọ́n lọ, sallallahu alayhi wa sallam. Gbà tó wá kù díẹ̀ kí wọ́n dé ibi tí wọ́n lọ, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run jẹ́ kó yé wọn pé innakum satatuna gadan insha Allah. Ìlú tó ní bí ànábì ò mọ̀ rí, ànábì níbi tá a dé yìí àti ń súnmọ́ bẹ́ẹ̀, ibi tá a dé yìí àti ń súnmọ́ bẹ́ẹ̀ tá ń lọ. Àmọ́ tó bá ti di ọ̀la o, satatuna gadan, ẹ dé Tabuk lọ́la. Òjíṣẹ́ Ọlọ́run ní ẹ dé Tabuk lọ́la. Tẹ́ bá wá dé Tabuk, òjíṣẹ́ Ọlọ́run ní tẹ́ bá ti wá dé ààyè ibi odò tí ń bẹ ń bi Tabuk yìí, ó ní wa innakum lan ta'tuha hatta yudhiya an-naharu. Ẹ ní débẹ̀ títí, ẹ máa débẹ̀ títí di ọwọ́ ọ̀sán, yẹn ni pé ọ̀la tí di ọwọ́ ọ̀sán ẹ máa débi tẹ́ ń lọ. Ó wá ní faman ja'aha minkum, ẹni tó bá wá dá àyè ọ̀hún yẹn síwájú mi, ó kú díẹ̀ kan débẹ̀, ànábì kó ogun ọjọ́ pé ẹni tó bá dọ̀hún síwájú mi o, fala yamassa mimma iha shay'an, kò gbọ́dọ̀ fọwọ́ kan omi tí ẹ bá bá ń bẹ̀ hatta àtìyà, títí dèmi ànábì tí ń fi débẹ̀. Tó bá ti wá débẹ̀, ìgbà yẹn náà ẹ̀ṣẹ̀ máa fọwọ́ kan omi náà, torí omi náà omi kékeré ni, omi tí ò pọ̀ ni. Nígbà tí ànábì débẹ̀ sallallahu alayhi wa sallam, wọ́n ní ànábì tọwọ́ bọ̀, ànábì sì bọ́, ó fi ọwọ́ ó fi bu omi náà. Ànábì kí ọwọ́ bọ omi náà sallallahu alayhi wa sallam, tí ó bu omi náà tó bu sẹ́nu, ànábì sì fi omi náà ó fi bọ́jú. Ọlọ́run wá ní kí omi náà kó fẹ̀, omi tí ò fẹ̀ tẹ́lẹ̀ ó di odò ńlá lódò tó fẹ̀ látara bárọ̀kà ànábì sallallahu alayhi wa sallam. Odò tí odò tó fẹ̀ tí gbogbo wọn tí wọ́n mu tí wọ́n sì ń wúlò fún wọn. Ànábì tó wá sọ pé tọ̀, ànábì sọ fún Mu'adh pé rẹ Mu'adh, tọ́lọ́run bá ní kẹ́mi ẹ̀gùn kó máa ṣẹ́kù, ẹ ó padà rí i pé odò yìí yóò padà gba gbogbo bí, yóò padà gbà tí gbogbo wọn tí ó máa wúlò fún wọn. Ọlọ́run wá ní kí odò náà pẹ̀lú bárọ́kà nàbí sallallahu alaihi wasallam, odò náà kó máa wúlò fún wọn títí di òní léyìí tí à ń sọ yìí. Nígbà tí ànábì ń lọ lọ́nà, ànábì á máa kí magrib àti ṣáà lákìpọ̀ léyìí tí ó máa jẹ́ jámù. Àbákan náà ànábì á máa kí àyílà àti asir, ànábì á máa kí ní àkípọ̀ léyìí tí ó máa ṣe jámù tí sì máa ń ṣe kọ́sù. Bẹ́ẹ̀ ni ànábì kírun lójú ọ̀nà Tabuk pẹ̀lú àwọn sọ̀hábà títí wọ́n fi dé ìlú Tabuk. Nígbà tí wọ́n ń lọ, àwọn mùnáfìkì tó tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam, ìṣesí wọn tí wọ́n ń ṣe tí wọ́n fi kó lé ó kù lára wọn léyìí tí ò ti kù lára wọn. Wọ́n wá tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run wá fàdánwò kankan ànábì lọ́nà. Nínú àdánwò náà òun ni pé Ọlọ́run ní kí ẹṣin tánàbì ń gùn kó sọnù níbi tó rẹ̀ wọ́n tánàbì jókòó tí ń sinmi. Ànábì ń sinmi tó fi tó fa alẹ̀ tó sọ̀ka ẹ̀kọ́ lé ẹṣin, ẹṣin ń rìn lọ, ẹṣin náà sọnù, ẹṣin ànábì sallallahu alaihi wasallam. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀, àwọn mùnáfìkì yìí wọ́n ò padà lẹ́yìn ànábì nítorí aburú tí ń bẹ lọ́wọ́ wọn, nítorí àìdá tí ń bẹ lọ́wọ́ wọn, nítorí pé a rí i pé àwọn mùnáfìkì tí wọ́n bá ṣe tán àti bà tèèyàn jẹ́, gbogbo ọ̀nà ni wọ́n mọ̀ wá láti lè fi bà ti tẹnitọ̀hún jẹ́. Ní báyìí, ànábì sallallahu alayhi wa sallam, ẹṣin ẹ̀ sọnù. Gbàdá ànábì jí, ànábì wa ń wo ẹṣin, ànábì ò rí.
Àwọn mùnáfìkì wọn sọ pé wọ́n ní kayfa yaz'um annahu nabiyullah, báwo ni eléyìí yóò ṣe máa rò pé ànábì Ọlọ́run lòun, ẹni tí ń pè alánàbì. Bẹ́ẹ̀ náà ni bọ́lọ́run bá fi àdánwò fi kàn àfá àti imam, àwọn mùnáfìkì ẹ̀sìn onírànú wọn, wọ́n máa pé àwọn àtẹ́ ń pè aláǹfà, ṣé bóun náà lọ́mọ ń kú yẹn, àwọn àtẹ́ ń pè aláǹfà, àwọn tẹ́ ń sọ pé kinní kan, èmi rò pé ó yẹ kí nǹkan wọn má ṣe wọn ni. Ọlọ́run fi àdánwò kan ẹni ẹ̀ náà ni. Lọ́wọ́n bá fi àdánwò ẹ̀kẹ́ni gbogbo ẹ̀yin onísọkúsọ tẹ́ ń sọ̀sọkúsọ sáwọn mùmíní nítorí pọ́lọ́hún fi àdánwò kàn wọ́n láwọn ń kírun, àwọn tí ń kírun, àwọn náà tá a kírun gan inú wa mọ́ ẹ̀rí pé nǹkan ò mọ kò ṣẹnu rẹ fún wọn ni. À ìwọ kọ́, Ọlọ́run kan ṣe bẹ́ẹ̀ fún wọn nítorí ìyà tó tọ́jú fún yẹn lálùkìyámà ni. Nítorí bẹ́ẹ̀ wọ́n ní kayfa yaz'umu annahu nabiyullah, báwo lélẹ́yìí ó ṣe máa ran kan pé ànábì lòun tí ó máa rò pa wa yukhbirukum bi khabari sama, tí wàá ń fún yín nírò pé òun rí nǹkan láti sánmà, pé Ọlọ́run kan bá òun sọ̀rọ̀ láti sánmà, màlẹ́kà kan wá láti sánmà, tẹ́yìn náà sì ń gbàgbọ́. Ẹ mọ̀ wẹ́lẹ̀ wa huwa la yadri ayna naqa, lẹ́ni tí ò mọ ibi tí ràkúnmí ẹ̀ wà, kò mọ ibi tẹ́ṣin ẹ̀ gbà, ẹni tí ń fúrò sánmà, tí ń bẹ lórí ilẹ̀, tí ń fúrò sánmà, tí ń parọ́ pé àná Ọlọ́run rán sóhun, Ọlọ́run kan ní kóhun òjíṣẹ́ kan fún yín, lẹ́yìn tí ràkúnmí ẹ̀ sọnù tí ò lè mọ ibi tó sọnù sí, ẹni tẹ́ṣin ẹ̀ sọnù tí ò mọ ibi tẹ́ṣin ẹ̀ sọnù sí, tí wọ́n ń fún yín nírò pé òun gbọ́rọ̀ kan láti sánmà, tẹ́yìn náà sì ń gbàgbọ́, tí ìbáyìí pé bọ́yá nǹkan kan jọ ń ṣe làákàyè tí faqala Rasulullah sallallahu alaihi wasallam. Wọ́n sọ̀rọ̀ yẹn lẹ́jẹ́jẹ́ ni, wọn ò jẹ́ kánàbí ò gbọ́. Wọ́n sọ láàrin ara wọn, láwọn mùnáfìkì àwọn sọ láàrin ara wọn, wọ́n wá sọ fáwọn mùsùlùmí, wọ́n sọ fáwọn mùsùlùmí kọ̀ọ̀kan tí ń bẹ nítòsí ibi tí wọ́n wà. Ṣùgbọ́n Ọlọ́run ọba jẹ́ kánàbí mọ̀ pé wọ́n sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Ọlọ́run fi yé ànábì pé àwọn mùnáfìkì ẹ̀sìn ti sọ nǹkan báyìí, Ọlọ́run fi yé sallallahu alaihi wa alihi wa sahbihi wa sallam. Báyìí ni òṣìṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, òṣìṣẹ́ Ọlọ́run ní inna rajulan yaqul, òṣìṣẹ́ Ọlọ́run ní arákùnrin kan sọ, ànábì ò dárúkọ Olúwa ẹ̀. Gbogbo eléyìí hikma ni fáwọn àfáà náà ń gbà míì, béèyàn bá ṣẹ̀ wá, àbẹ́yàn bá ń sọ̀rọ̀ wa láì dáa, ẹ̀ bá bá ní nǹkan láti sọ sí i, àì sọ̀rọ̀ dárúkọ ẹni yẹn, àì sọ̀rọ̀ dárúkọ ẹni yẹn. Ànábì ní inna rajulan yaqul, ànábì ní arákùnrin kan ó sọ báyìí. Ànábì ò tó wá sọ pé mùnáfìkì ẹ̀sìn, kò sọ pé mùsùlùmí, kò pé ní mùnáfìkì ẹ̀sìn. Ẹlòmíràn ní mùnáfìkì kan ó sọ pé rárá. Ànábì ní inna rajulan yaqul, arákùnrin kan sọ báyìí, kò fún onírò mi ju ìró tí òun náà mọ̀ pé òun ń jẹ lọ, tó rọ́kùnrin ni kì í ṣe obìnrin. Ànábì bá sọ pé mùnáfìkì kan sọ báyìí, yóò máa rí i pé ànábì pé òun mùnáfìkì. Àbí kèfèrí kan sọ báyìí, yóò rí i pé aláìdá èèyàn kan sọ báyìí, yóò rí i pé ànábì pé òun aláìdá èèyàn. Rárá, ànábì ní arákùnrin kan sọ pé, ànábì wá sọ nǹkan tó sọ ìyẹn ní ọ̀rọ̀ tá a kà kọjá ń pé alánàbí Ọlọ́run lẹ́yìn tí ó mọ̀ ibi tẹ́ṣin ẹ̀ sọnù sí, tí ń sọ pé Ọlọ́run kan sọ nǹkan fún òun. Ànábì ní wa inni wallah, ó ní mo fi ń dá yín lójú pé mo búra pẹ̀lú ọba tó ní mí pé la a'lamu illa ma allamani rabbi aw ma allamani Allah. Ó ní mi mọ̀ nǹkankan àyàfi tọ́lọ́run bá fi mọ̀ mí. Èyí tí n bá sọ pé Ọlọ́run fi mọ̀ mí yẹn, ó fi mọ̀ mí náà ni mo fi sọ. Èyí tí n tí mọ̀ yẹn kò tí ì fi mọ̀ mí ni. Ó ní wallah, ó ní la a'lamu, ìmọ̀ nǹkankan illa ma allamani rabbi illa ma allamani Allah, àyàfi tọ́lọ́run ọba tó ní mí bá fi mọ̀ mí nìkan ni mo máa mọ̀. Ó ní nítorí kíni? Ó ní wa qad dallani Allahu alayha, ẹṣin tó sọnù tẹ́ ń torí ẹ̀ bù mí pé èmi ni ìmọ̀ ibi tẹ́ṣin wà yẹn, Ọlọ́run ti júwe ibi tẹ́ṣin náà wà fún mi. Dallani Allahu alayha, Ọlọ́run ti wá júwe, ó tẹ́yìn ó tẹ́yìn, Ọlọ́run ti júwe ibi tẹ́ṣin náà wà fún mi báyìí. Ó ní wahiya fil wadi fi sha'bin kadha wa kadha, wahiya fil wadi fi sha'bi kadha wa kadha. Ó ní nítorí pé òṣìṣẹ́ Ọlọ́run ní ń bẹ láàyè báyìí báyìí báyìí. Ànábì júwe ibi tẹ́ṣin náà wà ń pé ẹṣin mi dẹ́rù pọ̀ sọnù, kò sọnù, Ọlọ́run ti júwe ibi tó wà fún wa. Ẹ̀yin mùnáfìkì tẹ́ ẹ̀rù pa àtẹ̀, ẹ̀yin dẹ́ rò pé àtẹ̀ bẹ́ẹ̀ náà ẹlòmíì ò mọ̀ retí ṣubú èèyàn, ẹ̀yin dẹ́ retí ṣubú, Ọlọ́run ò gbé wa ṣubú, Ọlọ́run ti júwe ibi tó wà fún mi. Wa qad habasatha shajaratun bizimamiha, ń pé igi kan ti dá a dúró, okùn tó ń bẹ lọ́rùn ẹ̀ tá a fi so ẹṣin náà, Ọlọ́run ti pé kó kọ́nú igi kan, igi náà ti wá dá a dúró fún mi nítorí kí n lè débẹ̀ wá bá a. Ọlọ́run ti wá júwe fún mi pé bí báyìí ló wà. Torí bẹ́ẹ̀ òṣìṣẹ́ Ọlọ́run wá sọ fún wa pé fantọ́lẹ́kù hatta atatuni biha, ọyá báyìí ẹ gba báyìí nísìnyí, ẹ lọ dígí náà níbi báyìí báyìí. Ànábì júwe bẹ̀ fún wọn pé ẹ bẹ̀ ṣí náà bẹ̀ kẹ́ mú wá fún mi. Ọlọ́run fi dúró ti àwọn mùnáfìkì. Gbogbo ẹ bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tí máa retí ṣubú àwọn tí ń bẹ́ ń di tọ́lọ́run, Ọlọ́run máa dúró tì í náà ni. Ó bá kù sẹ́tà kí wọ́n ṣubú, Ọlọ́run fún wọn lọ́nà àbáyọ. Ọtí tó bá kù díẹ̀ káwọn ẹni tí ń bẹ́ ń di tọ́lọ́run kí wọ́n ṣubú àbí kójú ó tì wọ́n lójú àwọn èèyàn, Ọlọ́run fún wọn lọ́nà àbáyọ.
Ó ti yé bẹ́ẹ̀ bọ́lọ́run ṣe fi ibi tí ẹṣin wà fi hàn náà. Ànábì ní fantoniku, ẹ lọ, hatta ta'tuni biha, fadhahabu fa ataw biha. Bẹ́ẹ̀ ni wọ́n bá lọ, ní wọ́n lọ mú ẹṣin wọn bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Bákan náà, ńgbà tí wọ́n lọ lọ́nà, wọ́n gba agbègbè kan kọjá ní agbègbè àwọn ìjọ Samdawa tí Ọlọ́run bá bínú sí, tọ́lọ́run bá pa wọ́n rẹ́, àwọn ìjọ Samud, àwọn tí Ọlọ́run bá parẹ́, láwọn tí wọ́n ṣe àìgbọràn sí Ọlọ́run ọba. Báyìí ní Anabi sallallahu alayhi wa sallam, àwọn tí Ọlọ́run ọba rán Anabi Salih sí wọn, ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ wọ́n kọtí kún sí ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n kọtí kún sí òfin Ọlọ́run ọba. Ọlọ́run ọba wá ṣetán àti pa wọ́n rẹ́. Pípa wọn tọ́lọ́run ọba pa wọ́n rẹ́, orí pa wọn wá ń ṣẹ́kù láàyè yìí. Wọ́n gbabẹ̀, Anabi gbabẹ̀ pẹ̀lú àwọn sọ̀hábà nígbà tí ń lọ sí Tabuk. Ó Anabi gbabẹ̀ nígbà tí ń lọ sí Tabuk. Gbígbàbẹ̀ tí Anabi gbabẹ̀, ó wá sọ fáwọn mùsùlùmí pé ibi tá a dé yìí, ẹ má mú nǹkan kan bẹ̀ o, torí ìbínú Ọlọ́run bẹ lórí ilẹ̀ náà. Ewé ibẹ̀ lásán ẹ má jà, omi ibẹ̀ lásán ẹ má bù mu, torí ìbínú Ọlọ́run bá ń bẹ lórí ẹ̀. Ọlọ́run má bínú sí wa. Bọ́lọ́run bá bínú sí yẹn, àtìrandíran ẹ̀ làbúrò máa ṣẹlẹ̀ sí. Aburú bẹ́ẹ̀ látòrí tiẹ̀ yóò máa wá ṣẹlẹ̀ sí àtìrandíran ẹ̀. Èyí máa bẹ́ lọ́run ní kọ́lọ́run má bínú sí wa. Ìbínú Ọlọ́run ò dáa fa, ìbínú Ọlọ́run ò dáa. Tó bá bẹ̀rẹ̀ báyìí, yóò máa lọ ni. So bẹ́ẹ̀ náà ni Ànábì sọ fún wọn pé tó ṣe ráyè tá a dé yẹn, mọ́ bomi bẹ̀ mu, ewé ẹ̀ lásán ẹ̀ má jà, torí pé àwọn ìjọ Sàmúdù ni wọ́n gbé bí ẹ̀ ní àwọn tí Ọlọ́run bá pa wọ́n rẹ́ pẹ̀lú ìbínú. Ìbínú náà sì ṣẹ́kù mẹ́, gbogbo nǹkan tí ń bẹ ń bẹ pátápátá yányán lọ́lọ́run bá bínú sí. So torí bẹ́ẹ̀, ẹ má gbìyànjú àti ṣe kíni, ẹ má gbìyànjú àti mú nǹkan kan mẹ́. Wọ́n gba àyè kọjá, sallallahu alayhi wa sallam. Tó wíwá dé ìlú Tabuk, dídé ìlú Tabuk pẹ̀lú anabi sallallahu alayhi wa sallam àtòun àti àwọn asọ̀hábà tí wọ́n jọ rìn. Anabi dé ìlú Tabuk pẹ̀lú àwọn sọ̀hábà tí wọ́n jọ rìn. Níjọ́ tán á débẹ̀ tí anabi ní tó ṣe tómi wà tí wọ́n máa mu láàyè ibi tí wọ́n wà, wọ́n romi tí wọ́n máa mu, wọ́n sì máa gbégbé ìrọ̀rùn. Oúnjẹ tí anabi pèsè fún wọn látọ̀nà pẹ̀lú àlùbáríkà àdúrà anabi, ó ṣẹ́kù fún wọn léyìí tí wọ́n máa jẹ mbẹ̀ tí wọ́n fi padà. Anabi wá débẹ̀, nínú àwọn mujizat, agbára ìjánabi Ọlọ́run tọ́lọ́run fi hàn pẹ̀lú dídébẹ̀ láti rọ wa nàbí sallallahu alayhi wa sallam, òun ni pé kí ni anabi ń gbàtà anabi débẹ̀, anabi ní satohabbu alaykum al-laylata rihun shadida. Òyìnbó Ọlọ́run ní tí ó bá ti di òru o, ànábì tó bá di òru, atẹ́gùn ńlá kan fẹ́ jà, sallallahu alayhi wa sallam. Ànábì sọ fún wọn pé ṣé ẹ rí ibi tá a dé yìí, atẹ́gùn ńlá fẹ́ jà lóru. Ó ní fala yakum fiya ahadun minkum, ẹnìkan ò gbọdọ̀ dìde dúró nù yín tátẹ́gùn náà bá bẹ̀rẹ̀. Fala yakum fiya ahadun minkum, ẹnìkan ò gbọdọ̀ dìde dúró nù yín tátẹ́gùn náà atẹ́gùn wọn bá bẹ̀rẹ̀. Ó ní faman kana lahu ba'irun, abáwá rẹ̀ nìkan tó ní ẹṣin ẹ̀ tí ò tí ì so o, òṣìṣẹ́ Ọlọ́run ní falyashudda iqalahu, abárẹ́ni tí ò tí ì so ẹṣin ẹ̀, kó lọ so mọ́lẹ̀ nísìn, kó lọ wá nǹkan kó fi so sí, torí atẹ́gùn náà yóò lágbára tí ó bá ṣe jà. Ẹnìkan ò sì gbọ́dọ̀ dénú yìí, dùbúlẹ̀ ní gbogbo yín gbọ́dọ̀ mọ bẹ́ẹ̀ àbí kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ń jòkó. Gbà tí atẹ́gùn yìí wá bẹ̀rẹ̀, fahabbati rihun shadida, gbàtà atẹ́gùn yìí bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí jà láàrin òru, faqama rajulun, ẹnìkan wá dìde nínú wọn pé náà àwọn ó dìde náà àwọn mùnáfì pé ń tẹ̀ ń sọ̀rọ̀ náà ń sọ kí ni àtẹ̀wò kó tẹ̀ ní ká mọ̀ dìde, kó ní ká mọ̀ dìde fún àwọn tí kí ló dé tà ní dìde, báwo ló ṣe ní ká mọ̀ dìde? Ó wá dìde tagidi tagidi, ó wá dìde. Faqama rajulun fahamalatuhu rihu, atẹ́gùn yìí wá gbé, atẹ́gùn yìí wá gbé, ó gbé, ó lọ fi há sí òkè. Atẹ́gùn yìí gbé, ó lọ fi há sí eré òkè. Anabi sallallahu alayhi wa sallam, nínú àwọn mùjísà tó ṣẹlẹ̀ gbà tí anabi dé lu Tabuk, tó dé àyè yìí, òun náà ni pé ó fún wọn nínú pátẹ́gùn ó ṣẹlẹ̀, atẹ́gùn ọjà, atẹ́gùn náà sì jà pẹ̀lú gbogbo nǹkan tí òjíṣẹ́ Ọlọ́run ọba sọ. Gbogbo eléyìí ń túmọ̀ pé anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ọba àmì náà lọ́ba tó ránṣẹ́. Islam náà sì ní ẹ̀sìn èyí tọ́lọ́run ọba fi ṣe gbogbo olúborí ẹ̀sìn lẹ́sìn tí Ọlọ́run ọba ó tẹ́wọ́ gbà lọ́wọ́ èmi àtẹ̀yìn. Òjíṣẹ́ Ọlọ́run wa ń bẹ nínú ìlú Tabuk, ó ń bẹ láyé Tabuk fún ọjọ́ díẹ̀ tí ń súnmọ́ ọ̀sẹ̀ 2, ọjọ́ tí ń súnmọ́ ọ̀sẹ̀ 2. Àwọn ẹlòmíín sọ pé jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n èyí tó súnmọ́ òdodo ni pé ọjọ́ tí ànábì lò ó ń bẹ láàrin 13 lọ 15, yẹn ni pé ọjọ́ tí ń súnmọ́ ọ̀sẹ̀ 2. Àwọn ẹlòmíín sì ní ó jù bẹ́ẹ̀ lọ.
So ní anabi lò sallallahu alayhi wa sallam ní ó lò ní ìlú ní ààyè Tabuk yìí. Ṣùgbọ́n nínú agbára tí Ọlọ́run ọba lò àti àṣẹ Ọlọ́run ọba èyí tó Ọlọ́run ọba lò ni pé bó ṣiṣẹ́ Ọlọ́run ọba ṣe pẹ́ nílùú Tabuk tó àti bó ṣe wà mẹ́ tó, àwọn kèfèrí tí ànábì fẹ́ lọ bájà wọn sá, wọn ò dúró. Eléyìí ló dá agbára padà fáwọn mùsùlùmí pátápátá, torí pé lẹ́yìn tí ànábì ṣí ìlú Mọ́kà tágbára dé, ó wá ka àwọn rúùmù kọ̀ọ̀kan tí wọ́n rò pé àwọn Yehudi kan tí wọ́n rò pàgbára kù lọ́dọ̀ àwọn. Ṣùgbọ́n dídébẹ̀ tánábì lọ wọlé bá wọn ni, wíwọlé bá wọn tí ànábì wọlé bá wọn tí wọ́n sá, gbogbo wọn sá, ó wá jẹ́ kí gbogbo ayé kí wọ́n mọ̀ ń gbà náà pé ẹni tó lágbára o, ẹ̀sìn tágbára kù lọ́wọ́ òun náà lẹ̀sìn Islam, ẹ̀sìn Islam náà lẹ̀sìn agbára. Torí gbogbo wọn pátápátá ni wọ́n sá tí ò sẹ́ni kankan tó dúró nínú wọn. So sísá yẹn, kọ́dà àwọn ìdílé kan wọ́n wá wá tí wọ́n wá fara wọn lẹ̀ fún ànábì pé àwa bá ìjà o, àwa fara wa lẹ̀ fún ẹni kó o ṣe wá bó ṣe wùn ẹ́, bó o bá ṣe fẹ́ ni kó o ṣe lò wá. Wọ́n bá ànábì bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Bí bá táwọn bá ànábì bẹ́ẹ̀, òṣìṣẹ́ Ọlọ́run ọba wá ní ó wá nákọọ́lẹ̀ pẹ̀lú wọn lórí pé ẹ máa sanwó orí lábẹ́ pé Ọlọ́run ti sọ pé hatta yu'tul jizyata an yaddin wa hum saghirun, ẹ máa sanwó orí ẹ̀ tá ẹ bá fẹ́ ká bá yín jà, ẹ máa sanwó orí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run wọn á gbà láti máa kówó orí, láti máa kó ṣàkọọ́lẹ̀ wá fún ànábì sallallahu alaihi wasallam. Wọ́n kó ṣàkọọ́lẹ̀ wá fún ànábì wa Muhammad sallallahu alaihi wasallam láti gbèríko láti ìlú wọn. Ẹlẹ́ báyìí lọ́lọ́run ṣe dá agbára padà fún Islam, Ọlọ́run dá agbára padà fún ànábì sallallahu alaihi wasallam. Àwọn tí ń bẹ ní ìlú Maka tí wọ́n lé kó ń lé, Ọlọ́run gbàgbára lọ́wọ́ ó dá padà fún ànábì. Àwọn tí ń bẹ ní tó kù, àwọn Yehudi náà, Ọlọ́run gbàgbára lọ́wọ́ ó dá padà fún ànábì. Agbára wa di ti Islam ní gbogbo ayé. Islam ní darí gbogbo ayé ńgbà náà, ànábì ní president gbogbo ayé ní àsìkò tí à ń sọ yìí sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi ajma'in. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo wa náà pátá láwọn agbègbè kọ̀ọ̀kan bí tá à ń bẹ léyìí tá à ń ṣe ìgbìyànjú, tá à ń ṣe ìjọsìn fún Ọlọ́run, àfi ká dúró dédé pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, àfi ká dúró dédé pẹ̀lú akin, káwọn tí wọ́n ní bẹ̀ kan fún wọn fi ran Islam lọ́wọ́, nítorí kí Islam kó lè di nǹkan tí yóò gbà yìí. Báyìí ní ànábì sallallahu alayhi wa sallam, òṣìṣẹ́ Ọlọ́run ọba bẹ nílùú Tabuk, ó wá lọ́jọ́ díẹ̀ tó fẹ́ lò torí pé gbogbo wọn ti sá, Ọlọ́run ti dá a padà fún wa. Wọ́n ní ká ní kó lè sá ó sá, ní kó tọwọ́ ẹ̀lẹ́ ojú tọwọ́ ẹ̀lẹ́, kí ló kù tá a tún gbó. Báyìí ní ànábì ṣe ó ṣe mú al-azmu láti padà sí kíni, láti padà sí ìlú Madina àtòun àtàwọn sọ̀hábà sallallahu alayhi wa sallam, lẹ́ni tí ó jà rárá, wọ́n dán wọn ò jà rárá. Ọlọ́run ní kí àwọn alágbára kí wọ́n ṣe kíni, kí wọ́n sá fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Pípadà tí ànábì wa ń padà láti ìlú Tabuk sí ìlú Madina, báyìí ni àwọn mùnáfìkì kan, torí pé a lè ṣe ká mọ̀rù wọn nínú àwùjọ, àwọn mùnáfìkì yìí wọ́n gbìyànjú àti ta ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí ànábì ń padà kó nílùú Tabuk. Wọ́n sì gbìyànjú láti kó ṣùtà bá ànábì tẹ́lẹ̀ náà kí ànábì ó tó kó lé sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní àwọn wọ̀nyí yahlifuna billahi ma qalu wala qad qalu kalimatal kufur wa kafaru ba'da islamihim wa hammu bima lam yanalu. Ọlọ́run ní àwọn wọ̀nyí lẹ́yìn tí wọ́n fi ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n fi ànábì ṣe ẹ̀yẹ àtòwọn àtàwọn sọ̀hábà ẹ̀. Ọlọ́run ní ẹ má wọ́ọ̀rì, irú wọn wọ́n ti sọ gbólóhùn tó jẹnu wọn lọ, tó sì já sí pé wọ́n jìyà lórí ẹ̀ níwájú àwọn Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam. Eléyìí ni àwọn ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ ní ìgbà tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam lẹ́yìn tí ó dé ìlú Tabuk, àti pé nígbà tí ń lọ lọ́wọ́, àti pé nígbà tí ànábì ń bọ̀. Kí wá ní àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà tí ànábì kó ní ìlú Tabuk lẹ́yìn tí ń bọ̀ fi wá dé ìlú Madina? Insha Allah ta'ala a máa padà yanjú ẹ̀. Wa sallallahu wa sallam ala nabiyina Muhammad.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilahi walhamdulillah wasalaatu wasalaamu ala habibihi Muhammadin rasulillah wa ba'd. Gẹ́gẹ́ bí àlàyé wa tí a ń bá bọ̀ nípa Ghazwati Tabuk, ìyẹn ni ogun tí Ànábì jà sallallahu alayhi wa sallam gbẹ̀yìn nígbà tí ń bẹ nílùú Madina. Pípadà Tí ànábì ń padà kó nílùú Tabuk sílùú Madina, nínú àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ lọ́nà òun ni pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, àwọn mùnáfìkì wọ́n bú, wọ́n sì ń fi ṣe ẹ̀yẹ. Ọlọ́run wá sọ fún wọn pé tọ̀, èyí òjíṣẹ́ Ọlọ́run, má wo ibi tí wọ́n wà, ṣé orí gbólóhùn tán sọ yẹn, gbólóhùn kèfèrí ni, kò sí nǹkan tí wọ́n gbà lẹ́yìn gbólóhùn yìí ju ìyàwó Ọlọ́run ọba lọ. Ńgbà tí anábì ń bọ̀ sallallahu alaihi wasallam, kí anábì ó tẹ̀ tó kò ń lé tẹ́lẹ̀, làwọn mùnáfìkì kan ti gbìyànjú ni wọ́n ti lọ kọ́ mọ́sáàsì kan tí Ọlọ́run ọba pé masjid náà ní Masjid Dirar. Ìyẹn ni mọ́sáàsì tí wọ́n fẹ́ fi kónira báwọn mùsùlùmí. Wọ́n kọ́ mọ́sáàsì yìí lánìyàn àti fi pín àwọn mùsùlùmí. Wọ́n mọ̀ pé mọ́sáàsì kan ṣe ògbọ́n ọmọ bẹ́ẹ̀. Eléyìí náà máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ lónìí. Àwọn afáànù mọ́sáàsì wọ́n mọ̀ bínú ara wọn, ìmáàmù mi ẹlòmíì ó bínú, yóò lọ kọ́ mọ́sáàsì tiẹ̀. So bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ lánàá, nítorí pé wọ́n ń bínú ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àwọn mùnáfìkì kan fẹ́ gbógun ti ànábì, látara bẹ́ẹ̀ wọ́n wá lọ kọ́ mọ́sáàsì kan. Ọlọ́run pé mọ́sáàsì náà ní Masjid Dirar. Ìyẹn ní mọ́sáàsì tí wọ́n fi ń kónira bá ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n kọ́ mọ́sáàsì yẹn sí agbègbè ìlú Madina. Wọ́n wá lọ sọ fún ànábì sallallahu alaihi wasallam gbàdá mi ń kó lé láti lọ ń pè é, òjíṣẹ́ Ọlọ́run ọba, a fẹ́ kí ó wá kírun ní mọ́sáàsì wa tí a kọ́. Wọ́n lọ sọ fún ànábì pé kí ànábì ó wá kírun ní mọ́sáàsì tàwọn tí àwọn kọ́, torí pé àwọn kọ́ mọ́sáàsì yìí nítorí àwọn ọmọ tí ara wọn ò ní lè máa kírun, àbí tí ó nira fún wọn láti lè máa kírun, àbí bóyá àwọn ọmọ tí ọ̀nà wọn jìn, àbí òjò bá rọ̀, àwọn tí ò ní lè máa wá mọ́sáàsì, àbí nǹkan kan láwọn ọ̀nà tó jìn la fi kọ́ mọ́sáàsì yẹn ságbègbè wa. Torí ẹlòmíì náà láyé òní tó bá fẹ́ pín àwọn jàmáà kó máa ṣe mùnáfìkì tí ń bẹ lára wọn, wọ́n ní nítorí pé àwọn kan tí ń kó láti ibì kan ọ̀nà wọn jìn, ìyẹn ló yẹ ká lọ kọ́ mọ́sáàsì kan. Ìyẹn kọ́ ló gan ló gbé lọ hùn, kì í ṣàníyàn pé àwọn mùsùlùmí tí ń kó lánàá jíjìn wọn mọ́sáàsì ló fi lọ kọ́ máa, torí pé òun náà fẹ́ jẹ ìmáàmù ni, torí pé òun náà, torí pé ó fẹ́ tú jàmáà tí ń bẹ lẹ́yìn ìmáàmù ti bí ni, torí ọ̀tẹ̀ àti ìbínú tí ń bẹ lẹ́mìí ẹ̀ ni yóò wà ní ara o rẹ àwọn jẹ àwọn mùsùlùmí ní kò dídí ọ̀nà jíjìn yẹn, kò yẹ ká máa kó látọ̀rọ̀ òun, ó yẹ ká kọ́ mọ́sáàsì kan síbì kan, nítorí pé òun náà fẹ́ jẹ ìmáàmù, kì í ṣe torí nǹkan mi. Báyìí làwọn eléyìí náà ṣe bẹ́ẹ̀ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n wá ń sọ fún òjíṣẹ́ Ọlọ́run pé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba, a fẹ́ kó wá kírun nínú mọ́sáàsì náà kánábì ó tó máa lọ. Ànábì wa sọ fún wọn pé a ọwọ́ mi há nísìn, mi nílé wá, nítorí pé mò ń palẹ̀ máa ti lọ bì kan, mò ń palẹ̀ máa ti lọ jáde lọ bì kan, so mi ní fẹ́ nísìn láti lè wá kírun bẹ́ẹ̀. Tí n bá ti dé, ń wá kírun bẹ́ẹ̀. Ànábì ṣàdéhùn bẹ́ẹ̀ fún wọn sallallahu alayhi wa sallam pé tóun bá ti dé, òun wá kírun bẹ́ẹ̀. Ṣùgbọ́n o, kí ànábì ó tó dé sallallahu alayhi wa sallam, Ọlọ́run ti wá fún ànábì nírò. Ànábì dé àyè kan léyìí tí à ń pè ní Awan, the Awan. Àyè yìí ni ànábì dé sallallahu alayhi wa sallam. Lọ́lọ́run wá sọ áyà yìí kalẹ̀ fún Suratu Tawba pé Ọlọ́run ní walladhina takhadhu, Ọlọ́run ní walladhina takhadhu masjidan diraran wa kufran wa tafriqan bayna al-mu'minin. Ọlọ́run wá sọ áyà kalẹ̀ fún ànábì pé sórí masasi kan wà tẹ́yẹ̀ṣẹ̀ kọ́ sílùú Madina nísìn, àwọn tó kọ́ àníyàn wọn ò dáa o. Iye torí nǹkan tán wá sọ fún ẹ pé káwọn èèyàn lè máa kírun, torí àwọn ọ̀nà tọ́nà wọn jìn, torí àwọn ọmọ kéèké la fi lọ kọ́ sọ́hun kankan. Ànábì ní Ọlọ́run sọ fún ànábì gbé yẹn kọ́ o. Ọlọ́run ní àwọn tó yẹ pé walladhina takhadhu masjidan diraran wa kufran wa tafriqan bayna al-mu'minin, àwọn tí wọ́n kọ́ masasi tó yẹ pé diraran, ìnira náà fi ṣe fáwọn mùmìnì, wa kufran, wọ́n sì fi ń ṣe kèfèrí sọ̀rọ̀ sí pé ànábì Ọlọ́run ní ẹni òun. Bẹ́ẹ̀ náà ni wa tafriqan bayna al-mu'minin, wọ́n sì fẹ́ fi pín Islam, wọ́n fi pín àwọn èèyàn ni. Wa irsadan liman haraba Allah wa rasulahu, wọ́n sì fẹ́ fi kó àwọn mùnáfìkì ẹgbẹ́ wọn jọ ni, nítorí àti lè fi ṣe kíni, nítorí àti lè fi dojúkọ ẹ. Ọlọ́run ní wala yahlifunna in aradna illa al-husna. Ọlọ́run nírú wọn, wọ́n mọ̀ búra pé wallahi àníyàn wa dáa, torí káwọn èèyàn lè mọ ríbi kírun ni. Kọ́dà wọ́n búra fún ẹ lórí ẹ̀. Ọlọ́run ní wala yahlifanna, Ọlọ́run ní wallahi, wọ́n tún mọ̀ búra fún ẹ pé wallahi dáadáa la fẹ́, ẹ afẹ́ nítorí káwọn èèyàn lè mọ ráyè kírun, ẹ mọ̀ pọ́nà yẹn jì, ó pẹ́ sí mọ́sáàsì ọ̀dọ́ yín, òjíṣẹ́ Ọlọ́run kàkà. Ọlọ́run ní bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ á bá ẹ. Wala yahlifanna, wọ́n mọ̀ búra pé in aradna illa al-husna wallahu yashhadu innahum lakadhibun. Ọlọ́run ní mò ń jẹ́rìí fún ẹ nísìnyí pé innahum lakadhibun, irọ́ ni wọ́n ń pa, wọ́n fẹ́ tú mọ́sáàsì mọ́ ẹ lórí ni. Innahum lakadhibun. Ó ń bẹ bẹ́ẹ̀ náà nísìnyí, gbogbo àwọn tí wọ́n yà wọ́n lọ kọ́ máa síbòmíì gbé nítorí kíní kan tó ó fẹ́ jẹ ìmáàmù ní, kì í ṣe nǹkan míì. Ọlọ́run ní rọ́lẹ̀ ń pa. Tó bá di alqiyama, Ọlọ́run tún náà ṣe yín, nítorí kò sí Al-Qur'an tó fẹ́ sọ̀kalẹ̀ kó tún náà ṣe yín mọ́ láyé. Àmọ́ tó bá di alqiyama, Ọlọ́run tún náà ṣe yín. Ọlọ́run ní wallahi innahum lakadhibun. Ọlọ́run ní wallahu yashhadu innahum lakadhibun. Àwọn Ọlọ́run wọn bá jẹ́rìí pé onírọ́ ni wọ́n. La takum fihi abadan. Ọlọ́run sọ fún ànábì pé má dúró nu mọ́sálásí náà, má wọ bẹ̀, ń gbọ́dọ̀ rírí ẹnu mọ́sálásí hùn. La takum fihi abada. Bẹ́ẹ̀ náà ni mọ́sálásí tí wọ́n bá lọ fọ̀tẹ̀ dálẹ̀, èèwọ̀ ní kí mùsùlùmí òdodo máa lọ kírun bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni máa sọ wáyé pọ̀ tẹ̀ náà fi dálẹ̀ torí àti fi tú jàmá. Mùnáfìkì ló mú wọn kó nu jàmá tí wọ́n wà tẹ́lẹ̀ náà fi lọ dálẹ̀ ọ̀tẹ̀. Kì í ṣe pé àwọn tó ń hùwà kan tí ò dáa, kì í ṣe pé nǹkan mùnáfìkì pé wọ́n fẹ́ fi bídíà kan lọ́lẹ̀ ńbẹ̀ nínú yẹn ò gbà fún wọn, àbí nǹkan kan ló jẹ́ mùnáfìkì kan, àbí ìbínú orí kan fún ìmáàmù tó wà ńbẹ̀ náà fi lọ dálẹ̀. Mùsùlùmí òdodo kì í kírun ní romasasi bẹ́ẹ̀. Ọlọ́run pàṣẹ fún anabi sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní òjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ní la takum fihi abada, Ọlọ́run ní má dúró ńbẹ̀, má dúró nu masasi òun òyìn gbọ́dọ̀ rí ẹ mbẹ̀. Ọlọ́run ní nítorí pé masasi mo fẹ́ kó dúró náà, òun náà ní la masjidun ussisa ala taqwa, òun ní masasi tó yẹ pé ìbẹ̀rù náà fi gbé lẹ̀, òun náà ní masasi kiri, masasi tí wọ́n fi ìbẹ̀rù fi gbé lẹ̀, òun ní masasi Kùbá. Ọlọ́run ní la masjidun ussisa ala taqwa, Ọlọ́run ní masasi tí wọ́n fi ìbẹ̀rù gbé lẹ̀, ó lè kírun bẹ́ẹ̀, ó lè kírun ní masasi Kùbá, àbí kó kírun ní masasi ọ̀dọ̀ tiẹ̀ náà èyí tí ń bẹ ń lò mọ́ ní. Àmọ́ masasi tán dálẹ̀ tí ń ṣe kẹta òun, Ọlọ́run ló gbọ́dọ̀ débẹ̀. Ní masasi Kùbá òun, òun náà ní masjid àkọ́kọ́ èyí tí ànàbí sallallahu alayhi wa sallam tó kọ́ fi lélẹ̀. Jẹ́ Ọlọ́run nírú yẹn ó lè kírun bẹ́ẹ̀, àbí kó lọ kírun ní masasi ọ̀dọ̀ tiẹ̀. Àmọ́ masasi tí wọ́n dálẹ̀, Ọlọ́run ní gbọ́dọ̀ rí ẹ kó dúró bẹ́ẹ̀, Ọlọ́run ní gbọ́dọ̀ rí ẹ kó. La masjidun ussisa ala taqwa min awwali yawmin ahaqqu an taquma fihi rijalun yuhibbuna an yatatahharu wallahu yuhibbul mutatahhirin. Ọlọ́run ní o lè kírun ní masasi tó yẹ pé ìbẹ̀rù Ọlọ́run náà fi gbé lẹ̀, òun ní masasi àkọ́kọ́ tẹ́ ẹ fi lélẹ̀ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ní o lè máa kírun lórí yẹn torí àwọn èèyàn gidi ń bẹ ń bẹ láwọn tí wọ́n fẹ́ Ọlọ́run, tí wọ́n sì ń fẹ́, tí wọ́n fẹ́ gbọ́ wáàsí, tí wọ́n sì fẹ́ mọ́ kó níwájú kó níbi ẹ̀ṣẹ̀. Ọlọ́run ní àwọn wọ̀nyí ni àwọn èèyàn rere ń bẹ ń bẹ, o lè kírun bẹ́ẹ̀. Àmọ́ masasi ìranù tán gbé lẹ̀ yẹn ń gbọ́dọ̀ báyìí mẹ́. Ànábì wá kírun mẹ́. Bẹ́ẹ̀ ni Ànábì sallallahu alaihi wasallam, Ànábì wá pàṣẹ fún àwọn kan. Ànábì pàṣẹ fún àwọn kan náà, àwọn táwọn Ànábì pàṣẹ fún òun náà ni Malik bun Dukhsham náà tí Ànábì pàṣẹ fún sallallahu alaihi wasallam, àti àwọn ẹlòmíì náà, àti àbúrò Salim bun Auf àti Mu'in bun Adi àti àwọn ẹlòmíì bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ànábì pàṣẹ fún sallallahu alaihi wasallam pé tọ́ ẹ̀yin wọ̀nyí, ọ̀yá ìwọ àti ìwọ ọ̀yá ẹ lọ kí ẹ lọ wó masasi hùn. Bẹ́ẹ̀ ni wọ́n lọ wó masasi náà. Ìní máa ṣe ti bẹ́ẹ̀ náà ni gbogbo masasi wọn bá kọ́ lánìyàn fìtínà lónìí, tó bá yẹ pé a bá jẹ́ a bá wà lù tá a lè ṣe bó ṣe rọrùn ni, ẹrú àwọn masasi bẹ́ẹ̀ àmọ́ ń wò ni. Ọlọ́run Ànábì pàṣẹ pé kí wọ́n lọ wó masasi hùn. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe wó masasi hùn kó bẹ́ẹ̀, nítorí pé masasi fìtínà ni, masasi àwọn mùnáfìkì ni, masasi fi máa dójú ti ẹ̀sìn ni, masasi fi kó bá ẹ̀sìn ni. Àwọn tí wọ́n kọ́ wọ́n pọ̀ dáadáa, ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ olórí tí wọ́n kọ́ àwọn 12 ni. Àwọn olórí tí wọ́n kọ́ masasi hùn àwọn 12 ni làwọn tí wọ́n kọ́. Nínú wọn òun náà ni Khidam bun Khalid, nínú wọn òun Tha'laba bun Hatib, nínú wọn òun náà ni Ma'tam bun Qashir, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn 12 ni wọ́n láwọn tí wọ́n lọ kọ́ masasi fìtínà láti lè fi dojú kọ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tí anabi wa gba ibẹ̀ kọjá, anabi wa wọlé sílùú Madina. Nǹkan àkọ́kọ́ tá anabi ṣe sallallahu alayhi wa sallam, òun ní bá anabi ya masasi láti lè lọ yan náfìlà méjì. Ẹ̀yìn tí ń túmọ̀ pé téèyàn bá kó nínú àjò tó bá dé, èyí tó dáa jù ni pé kéèyàn má wọlé direct, wọ́n lọlé direct. Jẹ́ káwọn aráalé kíyàwó àtọmọ wọn mọ̀ pé o ti ń bọ̀ nílé. Jẹ́ kíyàwó àtọmọ kó mọ̀ pé o ti ṣe kíni, o ti ń bọ̀. Ló fà tá ànábì bá dé, ànábì kọ́kọ́ lọlé náà, ànábì wa kọ́ ya mọ́sálásí. Ànábì bá lọ́rìn àjò tó bá dé, yóò ya mọ́sálásí náà, yóò wá ránṣẹ́ sáwọn aráalé pé mo ti dé sí mọ́sálásí o, mò ń bọ̀ nílé láìpẹ́. Ìyẹn sì ń túmọ̀ pé tó o bá jẹ́ káwọn aráalé mọ̀, ẹlòmíì rò kún fẹ́ ṣe surprise fún ìyàwó ẹ̀, ó rí ikú rí njọ́ mi. So surprise kì í ṣe surprise, kì í ṣe nǹkan tó dáa ni. Wọ́n bá fẹ́, ẹlòmíì ò lóun fẹ́ ṣe surprise fún ìyàwó tòun, torí bẹ́ẹ̀ òun ò ní sọ fún, yóò lọ bá a lójijì, kì í ṣe ìwà tó dáa. Àkọ́kọ́ kéèyàn jẹ́ kí àwọn aráalé ó mọ̀ pé mo ti ń bọ̀ lé. Lákọ̀ọ́kọ́, ó bo oúnjẹ ńlẹ̀ tó bá dé fún ìyàwó rẹ̀ o. Ẹlẹ́ẹ̀kejì, òun ni pé ó bá a ní mímọ́, kò ní jẹ́ pé kó wà ń dọ̀tí, kó rí ní súrà tí ò ní tẹ́ lọ́rùn. Yóò múra, yóò ti wẹ̀, yóò ti palẹ̀ mọ́ pé ọkọ mi ti ń bọ̀, yóò múra díẹ̀ débi pé kó lè rí ní súrà tó wà dáadáa. Ìkẹta ni pé ò ní rí nǹkan tó bà ẹnu jẹ́ tó bá débẹ̀. Ẹ bẹ́ẹ̀ lànà mi máa ń ṣe. Ànábì bá fẹ́ dé, ànábì ó dé sí mọ́sálásí, torí kò tí ì sí láyé fóònù tá a lè pè pé mo ti ń bọ̀. Ànábì wà dé sí mọ́sálásí, yóò wá rán yàn lọ pé mo ti dé sí mọ́sálásí, mò ń bọ̀ nílé, kí wọ́n lè palẹ̀ mọ́ kó òjíṣẹ́ Ọlọ́run bá ń bọ̀ nílé sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ ni ànábì àmọ́ sọ fún àwọn sọ̀rọ̀ ń pẹ́ tọ́ ẹ dúró, ẹ má ti lọlé, ẹ lọ sọ fún àwọn èèyàn yín pé ẹ ti dé náà. Ó ti yé, ẹ lọ sọ fún àwọn èèyàn yín pé ẹ ti dé. Ànábì àmọ́ ṣe bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Ẹni tó sì ṣe Alákẹ́ ìgbọràn nù wọn tó wò pé kí ní tẹ̀ dé tó sọ bẹ́ẹ̀ náà, àwọn mùnáfìkì náà, òun náà délé, ó ṣe kí ni, ó bọ́kùnrin lórí ìyàwó ẹ̀.
Sallallahu alayhi wa sallam. Islam ò fẹ́ nǹkan tí ó bà wá nu jẹ́ fúnra wa. Ọlọ́run fẹ́ ká jọ máa gbégbé àlàáfíà, kò sì fẹ́ nǹkan tí ó bà wá nu jẹ́. Gbogbo nǹkan tá a lè rí tí ó jẹ́ bànújẹ́, tí ó da ìfẹ́ láàrin ọkọ àtìyàwó rú, Islam kì í fẹ́. Báyìí ní Anabi sallallahu alayhi wa sallam, oṣù Ọlọ́run yẹn náà fìlà tán, gbogbo wọn, gbogbo àwọn tí ò lọ, wọn wá ń bá anabi, ah, ó wà ká tẹ̀lé ẹ̀, ha, kíní kankankan, ó wà ká tẹ̀lé ẹ̀. Bá anabi ṣe ń bọ̀ láti wọnú ìlú Madina báyìí, kótó àwọn aráàlú pàdé ẹ̀ láwọn ọmọ kéékèèké tí ò lè tẹ̀lé wọn tẹ́lẹ̀, tí ì ṣe pé bóyá kò wà wọn o. Tọ́lọ́run sọ pé ayé àfihàn àtàwọn àgbàlagbà àtàwọn obìnrin, tó obìnrin kì í lọ ojú ogun, àtàwọn obìnrin wọn lọ pàdé ànábì sallallahu alaihi wasallam. Ibẹ̀ ni àwọn àǹfààní sọ pé wọ́n ti kun orin tọ̀lá albadru alayna. Èyí kì í ṣe pé ìgbà tí ànábì kò ní ìlú Maka tó dé ìlú Madina ni, nítorí pé agbègbè tá ń pè ní min saniyatil wada, agbègbè tá ń pè ní saniyatil wada yẹn, kò sí ní agbègbè, kò sí ní ọ̀nà tó kò ní Maka wọ̀lú Madina. Òkè kan ní jẹ́ bẹ́ẹ̀, òkè yẹn kò sí ní ọ̀nà tó kò ní Maka wọ̀lú kíni, wọ̀lú Madina. Ọ̀nà tó kò ní ọ̀nà Sham fi wọ̀lú Madina, ibẹ̀ ni òkè yẹn ń bẹ. Torí pé tá bá sọ pé, làwọn bá fi sọ pé orin yẹn, tá bá tiẹ̀ wo orin náà, àwa náà rí i pé kì í ṣe orin pé wọ́n kún nígbà tí ànábì délùú Maka ni. Náà pé tọ́lá albadu alayna min saniyatil wada wajaba shukru alayna man da'a lillahi da. Yẹn ni pé orin yẹn, ìgbà tí ànábì gbé tó kò ní Tabuk tó dé, torí pé saniyatil wada òkè kan ní jẹ́ bẹ́ẹ̀, òkè kan ní nílùú Madina. Òkè yẹn pé ọ̀nà Ṣáàmù ló wà, kò sí ní ọ̀nà Maka. Túmọ̀ ẹ̀ ni pé kì í ṣe orin tán kun. Bá pé èèyàn jáde láti agbègbè tá a pè ní saniyatul wada, táwa ní kó láti Maka, ó takora wọn, ó tako orin náà, ó tako pé kó jẹ́ pé ìgbà tí ànábì kò ní Maka ni wọ́n kun, ni wọ́n kọ orin yẹn. Wọ́n ní àwọn obìnrin àtàwọn ọmọ kéèké wọ́n pàdé ànábì pẹ̀lú wọn dùn pé ah, ó sọ wá di alágbára lónìí. Yẹn ni pé ìtumọ̀ orin yẹn ni pé ó sọ wá di alágbára lónìí. Àwa tó yẹ pé tẹ́lẹ̀ gbogbo èèyàn ní halẹ̀ mọ́ wa, ó sọ wá di alágbára, ó wọ̀lú wa, ó sọ wá dé èèyàn pàtàkì. Mọ̀dínà wá di ìlú ẹ̀sìn, ó di ìlú tí ń pàṣẹ fún gbogbo ayé, ó ń pàṣẹ fún Mọ́kà, ó ń pàṣẹ fún àwọn Rúùmù, ó ń pàṣẹ fún àwọn àgbáyé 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 ńláńlá tó yẹ pé ìlú wa wá di òtún pàṣẹ. Yẹn ní ìdùnnú wọn tí wọ́n fi pàdé ànábì pé sharraftal Madina, yẹn ni pé ó sọ Madina ní di ìlú tí gbogbo èèyàn ń pọ́nlé, ìlú tó jẹ́ ìlú tí ń pàṣẹ fún gbogbo ayé, tó di ìlú tí ń pàṣẹ fún gbogbo ayé. Yẹn ni sharraftal Madina, ó sọ di ìlú tí ń pàṣẹ fún gbogbo ayé látàgbà tí ànábì ti Tabuk. Dámọ̀ pé Tabuk náà, Rúùmù nìkan ló kù tó jẹ́bi tó lágbára tó lè halẹ̀ máwọn. Ṣùgbọ́n pàtàkì àwọn ànábì ti lọ bẹ̀ tó ti padà dé báyìí, wọ́n mọ̀ pé àwọn dalágbára ní gbogbo ayé, ló jẹ́ kí inú wọn dùn. Ànábì wáyé náà fìlà méjì sallallahu alaihi wasallam, kó àwọn bá ànábì gbà mọ́ bínú, ó wù wá lọ, nǹkan kan ló ṣe kinní kan, nǹkan kan ló ṣe tibí, nǹkan ló ṣe tọ̀hún. Ṣùgbọ́n gbogbo àwọn tí ń kó ẹ̀rí wá, ànábì ń dá wọn lóhùn sallallahu alaihi wasallam, ànábì sì ń mójú kò fún wọn. Ànábì ò tẹ̀ kò sọ sí ọ̀rọ̀ wọn. Àyàfi àwọn mẹ́ta tí wọ́n dé, àwọn ò wá bá ànábì wa mọ̀ tó àwọn mùsùlùmí ni wọ́n, mùmí ni wọ́n, wọ́n yìí ṣe mùnáfìkì, ṣùgbọ́n wọn ò kàn lọ ni. Kí ló fà á tí wọn ò fi lọ? Tó àwọn ẹlòmíín wà tí wọn ò lọ nítorí kíni? Torí nǹkan oko tiwọn tó ẹ̀ṣẹ̀ ń jáde lásìkò náà. Tí wọ́n wò pé abáníká lọ nísìnyí, oòrùn tó pọ̀ yìí, àsìkò yẹn ní àwọn tó bá nígi lóko, wọ́n máa ń rí bòjì tí wọ́n máa ń gbatẹ́gùn dáadáa. Káwọn wá fi àwọn bòjì atẹ́gùn yìí lẹ̀, káwọn máa wá lọ. Ẹlòmíín wà nínú tó yẹ pé àlejò ló ní, kò wá wùn kó fàlejò náà lẹ̀ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Sọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn nìkan, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni Kambun Malik àti Miraratu bun Rabi àti Hilal bun Abi Umayya. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ́wọ́ bá sọ nínú Al-Qur'ani pé Ọlọ́run ní wa ala thalathati alladhina, Ọlọ́run ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó yẹ pé alladhina khallafu, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó yẹ pé wọ́n yapa láti lè tẹ̀lé kíni, alladhina khullifu, wa ala thalathati alladhina khullifu, àwọn mẹ́ta tó yẹ pé wọ́n yapa láti lè tẹ̀lé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ sí ìlú kíni, lọ sí ìlú Madina. Wọ́n ní wa ala thalathati alladhina khullifu hatta idha daqat alayhim al-ard bima rahubat wa daqat alayhim anfusuhum wa dhannu an la malja'a min Allahi illa ilayhi thumma taba alayhim liyatubu inna Allaha huwa at-tawwabur rahim. Ọlọ́run ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àyàfi wọn, torí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ńgbà tí wọ́n dọ̀dọ̀ ànábì, àwọn lọ bá ànábì, òun wọ́n ti ṣe mọ́ sọ pé ànábì àkàn lọ ní ànídìí tá a fi lọ, kò sí di pàtàkì kẹta àfi lọ. Ànábì wá bínú sí wọn. Àwọn tí wọ́n parọ́ fún ànábì, ànábì gbárọ́ wọn, ó fi ìkọ̀rọ̀ wọn lẹ̀ fọlọ́hún. Ẹni pé wọ́n bá ànábì wọn búra pé wọlé ó wà lọ kẹ́kẹ́ kìíní kan, ànábì gbà fún wọn, ànábì wá fi kọ̀rọ̀ wọn lẹ̀ fọlọ́hún. Torí pé tí n bá ní kí n tẹ̀ mọ́ sọ pé Nǹkan kan nísìnyí nǹkú mọ̀ kọ̀rọ̀ yín, èyí tẹ́ sọ fún mi ni mo gbà. Ìtumọ̀ ẹ̀ náà ni pé gbogbo ìgbà téèyàn bá bá ẹ tó bá ẹ sọ̀rọ̀ tó sì búra fún ẹ, ìwọ gbà á gbọ́ gẹ́gẹ́ bí mùsùlùmí. Èyí tó kòun, èyí tó jẹ́ kọ̀rọ̀ yẹn, fòun lẹ̀ pẹ̀lú Ọlọ́run kan jọ máa yanjú ẹ̀. Ànábì wá fi kọ̀rọ̀ wọn lẹ̀ fọlọ́, ànábì gbà wọn gbọ́. Ó wá kú kíni, ó wá kàn mẹ́ẹ̀ta tí wọ́n láwọn ò lẹ́rìí àwọn kan lọ. Ànábì wá bínú sáwọn pé tọ̀, ẹ̀yìn mẹ́rin wá, ẹ jẹ́ n bínú sẹ́yìn. Ànábì wá bínú sẹ́yìn, ànábì bínú sí wọn, ànábì yàn wọ́n lódì. Ó sì pa gbogbo mùsùlùmí láṣẹ bí kí wọ́n yàn wọ́n lódì. Wọ́n sì yàn wọ́n lódì fún odidi kíni, fún odidi 50 jours ni wọ́n fi yàn wọ́n lódì. Tí ìgbà tọ́lọ́run ọba ilẹ̀ wá fún mọ́ wọn, wọn ò rí fèsì ànábì ńlẹ̀, wọn ò rí fèsì àwọn mùsùlùmí ńlẹ̀, wọ́n dá wà nínú ìlú. Ànábì kọ̀ fún gbogbo èèyàn pé ẹ má tẹ̀ ta nǹkan fún wọn, ẹ má ra nǹkan fún wọn, ẹ má ra nǹkan lọ́wọ́ wọn fún odidi kíni, fún odidi 50 jours. Ọlọ́run wá sọ láti sánmọ̀ pé Ọlọ́run ni mo foríjì gbogbo àwọn ẹni tí wọ́n lọ ogun Tabuk àtàwọn ẹni tí wọ́n wà nílé tí wọ́n ò lọ àti àwọn mẹ́ta tílẹ̀ fún mọ́ wọn tí ẹ̀ ń bínú sí wọn yẹn náà. Ọlọ́run ni mo dáríjì àwọn náà, mo dáríjì gbogbo wọn pátápátá, nítorí pé wọ́n ti ronú pèwàdà, wọ́n ti túbá fáwọn Ọlọ́run, àwọn Ọlọ́run sì gba túbá wọn. Báyìí ní Ànábì ṣe yáàfin wọn sallallahu alayhi wa ala alihi wa sahbihi wa sallam. Ṣàwárí ogun Tabuki, ogun kan tọ́lọ́run bá fi túnà àṣírí àwọn mùnáfìkì tó pọ̀. Ogun kan ni tó ìjà sí pé ogun tó le jù, nítorí pé ogun tí ó ní àwọn mùsùlùmí lára jù, nítorí pé wọn ò jagun lóòótọ́, ṣùgbọ́n àsìkò tí ogun náà bọ́ sí, ó jẹ́ àsìkò ti ìnira fún àwọn mùsùlùmí àti fún Ànábì sallallahu alayhi wa ala alihi wa sahbihi wa sallam. Kí ni àwọn rìsítà èyí tá a lè pé a rí látara ogun tí Ànábì jà sallallahu alayhi wa sallam? Àkọ́kọ́ ni pé rìsítà àkọ́kọ́ òun náà ni pé Ànábì, Islam di ẹ̀sìn alágbára ní gbogbo ayé. Ó gbàgbára lọ́dọ̀ àwọn Rúùmù tí wọ́n rọra tán pé àwọn alágbára. Islam di ẹ̀sìn tó ṣe kíni, tó lágbára ní gbogbo ayé, tó gbàgbára lọ́dọ̀ àwọn Rúùmù tí wọ́n rò pé alágbára làwọn, tí wọ́n rò pé lẹ́yìn Ọlọ́run nínú ilẹ̀ àwọn ló kan àwọn Júù. Islam gbàgbára lọ́wọ́ wọn. Ìgbà táwọn mùsùlùmí wá kọ́lẹ̀ tí èdè òyedè dàrin àwọn mùsùlùmí ló jẹ́ kágbára ó padà sọ́dọ̀ àwọn Júù. Islam ló lágbára lánàá. Bó fẹ́ bó ṣe wùn káyé tó wá pẹ́ tó, agbára ń padà wá bá ń padà wá jẹ́ ti Islam láìpẹ́ láì jìnnà. Bákan náà, ogun yìí, ogun kan tó yá sí pé ó tún àṣì àwọn kèfèrí, ó tún àṣì àwọn mùnáfìkì, ó sì gbé agbára fún gbogbo mùsùlùmí nínú àgbáyé pátápátá, tó jẹ́ kí a mọ̀ pé àwọn mùsùlùmí alágbára ni wọ́n. Bákan náà, ogun yìí ó jẹ́ ogun kan tí ó jẹ́ kí a mọ̀ pé ẹ̀sìn Islam òun náà lẹ̀sìn tí èèyàn gbọ́dọ̀ sìn nínú ayé. Ó sì jẹ́ ká mọ̀ pé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ẹni tọ́lọ́run bá ránṣẹ́ ni, pẹ̀lú gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá àtàwọn mujizat èyí tọ́lọ́run bá gbérọ̀ wà nábì ṣe sallallahu alaihi wa sallam nínú ọ̀nà ogun yìí. Nínú àǹfààní èyí tá a rí nínú ogun yìí, òun ni pé gbogbo bó ṣe wù kí àsìkò le tó fún yẹn, téèyàn bá ti fìbẹ̀rù Ọlọ́run tó fi dúró dáadáa láti lè dojú kọ ìṣòro tí bá ń bẹ fún, Ọlọ́run ó gbé lékè. Ọlọ́run ó gbé lékè. Bó pásìkò náà ṣe le tó tí ó sì nǹkan kan, ṣùgbọ́n pẹ̀lú ìṣòro tí Ọlọ́run ní káwọn mùsùlùmí ó dojú kọ àti ìdúró dédé wọn, àti ìdúró dédé wọn àti ìbẹ̀rù Ọlọ́run tí ń bẹ fún wọn, Ọlọ́run ní gan ṣe kíni, Ọlọ́run ní kí wọ́n ṣe àṣeyọrí mẹ́. Nínú ẹ̀, òun náà ni ìfẹ́ àti àjọṣe á máa rí nínú gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, kí á nífẹ̀ẹ́ ra wa, ká sì jọ máa ṣe pọ̀, kí ẹ̀mí wa ó jẹ́ nǹkan kan náà, á lè máa páàsì nínú gbogbo ìṣòro tí bá ń ṣe wá. Àmọ́ tá a bá ń pín yẹ̀lẹ̀yẹ̀lẹ̀, a ní láǹfààní àti ṣe kíni, àti páàsì níbi àwọn nǹkan tí bá ń ṣẹlẹ̀ síyàn. Torí pé àwọn sọ̀hábà wọ̀nyí, á rí pé ìdúró dédé wọn àti pé béèyàn bá ní kó máa rántí ẹni tí ò ní, torí àwọn tó ní wọ́n rántí àwọn tí ò ní, wọ́n kó nǹkan ní wọn kalẹ̀ nítorí tọ́lọ́run. Gbogbo àwa náà tá a bá ní, ká fi nǹkan wa ká fi ṣe kíni, ká fi gbìyànjú àti lè fi rántí ti Ọlọ́run ọba. Bákan náà, ó bá di àsìkò tí àwọn àsìkò yìí, ká mọ̀ pé béèyàn bá dúró tọ́lọ́run ọba nígbà ìṣòro, Ọlọ́run ọba lò ní sábàbí láti lè mójúkò fún irú ẹni bẹ́ẹ̀. Gbogbo bó ṣe wù kéèyàn bá dúró ti òdodo, bó bá pẹ́ títí èèyàn padà bọ́ nínú ìṣòro tó bá kàn látara pé ó dúró ti òdodo. Nítorí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí a ní ànábì bínú sí, wọn ò parọ́, wọn dúró lórí òdodo wọn. Wọn ṣe torí pé kànábì lè yọ sànù kan parọ́ fún ànábì, wọ́n dúró lódodo. Ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀, Ọlọ́run wá ṣètò wọn sọ àyà kalẹ̀ tọ́lọ́run wá yọ́nú sí wọn, tí wọ́n á dẹni yọ́nú sí láyé àti alqiyama. Nínú ẹ̀, òun náà ni pé tá a bá ń bẹ ní ìrìnàjò, béèyàn bá jó lórí ńgbà míì, a máa gbọ́ àṣẹ ẹni, a máa béèrè ìmọ̀ràn lọ́dọ̀ àwọn tí à ń kó jẹ náà pàpà, bó la lè ṣe kíní ìgbà, bó la lè ṣe tibí ìgbà. Nígbà tí ìlú tọ̀nà le fún wọn, tí wọ́n rò pé káwọn máa para kúnmí àwọn jẹ, tí ó mọ̀rò ní rárá o, ẹ mẹ́jà ṣe bẹ́ẹ̀. Ànábì gbọ́ nǹkan tó sọ, tí ànábì sì bá wọn bẹ lọ́wọ́ ọba sallallahu alaihi wasallam, tí Ọlọ́run ọba sì ní kí jíjẹ múmu kó rọrùn fún wọn. Abẹ́ Allah subhanahu wa ta'ala, gbogbo ètò kéré àti ètò tóbi nínú ìṣòro tí Islam ń dojúkọ ní gbogbo àgbègbè ibi tẹ́nì kọ̀ọ̀kan wà bẹ̀, abẹ́ Allah kí Ọlọ́run kí ó bá wa yanjú ẹ̀. Gbogbo àwọn tí ó ní láwọn tí ń ṣe fún Islam, kọ́lọ́run kó bá lékún dáadáa wọn. Àwọn tó tí wọ́n ní tó yẹ pé wọn ò mọ̀ pé ó yẹ ká ṣe ni, wọn ò mọ̀ pé ìtàwọn bá ṣe làwọn fẹ́ dé bá.
Àbí Allah kí Ọlọ́run kó bá kọ́ ọmọ ṣe, kó bá fi ìfẹ́ Islam kó bá fi sí wọn lẹ́mìí. Díẹ̀díẹ̀ táwa náà bá ní kí a fi ràn án lọ́wọ́ nítorí kí Islam kó ba lè ní ìlọsíwájú. Ẹ̀sìn Islam kì í ṣẹ̀sìn ogun, ẹ̀sìn Islam kì í ṣẹ̀sìn jàgídíjàgan. Gbogbo ogun tí ànábì jà, gbogbo àdójúkọ tí Islam ní, inú kó yẹ pé wọ́n kógun wá bá ànábì, inú kó yẹ pé wọ́n kógun bọ̀, kí Islam kankan yẹn pé ò gbọ́dọ̀ yọjó ni. Islam kọ́ yẹn pé ò gbọ́dọ̀ yọjó. Tí wọ́n bá ti ń sọ pé àwọn ń bọ̀, ìwọ náà sọ pé mo dúró dédé. Àmọ́ kéèyàn wá yọjó yẹn, Islam kọ́ yẹn lójú rárá. So àìyójú ànábì òun ni gbogbo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀. Islam kì í ṣẹ̀sìn jàgídíjàgan, kì í ṣẹ̀sìn ojo, kì í ṣẹ̀sìn pé ká máa para wa, ká máa bára wa jà, àbí ká wá dojú kọ àwọn èèyàn torí pé nǹkan lè kírun ọ̀rọ̀ yẹn ni kí á pa wọ́n rárá. Láyé tá a wà yìí, èèyàn gbọ́dọ̀ dánrọ́ ẹ̀wò. Èèyàn bá dánrọ́ ẹ̀wò, yóò sùn bí tí ò yẹ kó, yóò sùn bí tí ò ń kó fẹ́ sùn. So àsìkò tá a wà yìí, àsìkò pé ẹni tí ò bá ṣe tọ́lọ́hún, ká ṣe wáàsí fún, ká bá a sọ. Tọ́lọ́hún bá ní kó gbọ́, alhamdulilayi. Bọ́lọ́hún bá sì ní kó má gbọ́, ká má wò ó nínà, torí pé la yadurrukum man dalla idha ihtadaytum. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún àwọn mùmínì òun. Gbogbo àti ẹ̀yin bá ti mọ̀nà tẹ́yìn sí ń ṣe wáàsí, ó bá bẹ́ẹ̀ nìkan bá sọnù, ó sọnù fúnra ẹ̀ ni. Kọ́lọ́run mọ́ sọ wá nù, kó sì mọ́ pa lẹ́yìn wa. Ṣètọ́nù Ọlọ́run mọ́ ṣe orí wa gbèsè ọlọ́àánú ọlọ́lá jẹ́ kan ṣọlọ́. Eléyìí ni díẹ̀ nínú àwọn ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ nínú Ghazwat Tabuk. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر.